Aláròye máa wí o.
Níbẹ̀rẹ̀ ọdún tuntun, àwọn oníṣòwò pàdánù owó rẹpẹtẹ sọ́wọ́ àwọn aṣọ́bodè. Kò jọ pé iṣẹ́ tí àwọn oníṣòwò fàyàwọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun yàn láàyò yóò mú nǹkan gidi wá fún wọn lọ́dún yìí rárá, pẹ̀lú bí àwọn aṣọ́bodè ṣe gbẹ́sẹ̀ lé ọjà rẹpẹtẹ tó fi òbítíbitì owó rà níbẹ̀rẹ̀ ọdún tuntun. Nínú ìpàdé oníròyìn tó wáyé lólú iléeṣẹ́ ọ̀hún tó wà lọ́nà Ìkọ́làbà ládùúgbò Agodi nìbàdàn lọ́jọ́ Etí Friday ọjọ́ keje oṣù keje ọdún 2025 yìí ní ọ̀gá àgbà iléeṣẹ́ aṣọ́bodè ẹkùn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun, Ọ̀mọ̀wé Ben Oramalugo, fìdí ẹ̀ múlẹ̀ pé a san àpò ìrẹsì ńláńlá èyí tí owó ẹ̀ ń lọ sí bíi mílíọ̀nù 15 náírà ni àwọn gbà lọ́wọ́ àwọn tó ń ṣe fàyàwọ́ ìrẹsì nínú oṣù kínní ọdún 2025 yìí nìkan. Kì í ṣe àwọn onífàyàwọ́ ìrẹsì nìkan ni wọ́n ṣe àgbákò àwọn agbófinró wọ̀nyí o. Àwọn oníṣòwò táyà ọkọ̀ pàápàá fara kó gbèsè níbẹ̀rẹ̀ ọdún tuntun. Táyà tó fi ẹyọ 7 lé ní ọ̀tàlélẹ́gbẹ̀jọ ni wọ́n gbà lọ́wọ́ àwọn tó ń ṣe fàyàwọ́ àlòkù táyà lẹ́nu ìbẹ̀rẹ̀ ọdún yìí náà. Owó tí àwọn èèyàn yìí sì pàdánù sórí ayédèrú ọjà tí wọ́n ń tà yìí lé ní mílíọ̀nù lọ́nà 160 náírà. Nígbà tó ń bá akọ̀ròyìn Aláròye sọ̀rọ̀ lórí àwọn àlòkù táyà wọ̀nyí, alūkkóró iléeṣẹ́ aṣọ́bodè ẹkùn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Wèé sọ pé gbogbo táyà tí ẹ̀ ń wò nílẹ̀ yìí rẹpẹtẹ wọ̀nyí ayédèrú ni wọ́n. Ọ̀pọ̀ ẹ̀mí èèyàn ní irú àwọn táyà yìí ti dá légbodò nítorí wọn kì í pẹ́ rárá, wọ́n fi máa ń fọ́ lójijì tí wọ́n yóò sì fa ìjàmbá ọkọ̀ lójú pópó. Lára àwọn nǹkan tó tún gbà lọ́wọ́ àwọn oníṣòwò tí wọ́n ń kó ọjà wọlé lọ́nà tó lòdì sí òfin sí orílẹ̀-èdè yìí ni ẹrù ńlá aṣọ àlòkù 36 èyí tí àpapọ̀ owó ẹ̀ lé ní mílíọ̀nù 25 náírà, ìdí ẹrù ńlá méjì tó kún fún àlòkù bàtà èyí tí owó rẹ̀ lé ní mílíọ̀nù 1 pẹ̀lú 40 kẹ́ẹ̀gì epo bẹntiró ńláńlá. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àṣeyọrí iléeṣẹ́ náà láàrin ọdún 2024 tó ṣẹ̀ṣẹ̀ kọjá lọ yìí, Ọ̀mọ̀wé Ọ̀rámàlúgò sọ pé owó tó lé ní bílíọ̀nù 82 náírà làwọn ti pa wọlé sápò ìjọba àpapọ̀ láàrin ọdún 2024 tó kọjá lọ yìí nìkan. Ó ní owó tí wọ́n pa wọlé láàrin oṣù kínní ọdún yìí nìkan lé ní bílíọ̀nù 7 náírà. Èyí sì ní ìgbà àkọ́kọ́ tí ẹ̀ka iléeṣẹ́ aṣọ́bodè yìí yóò pa owó tó tó bẹ́ẹ̀ láàrin ọdún kan ṣoṣo látìgbà tó ti dá iléeṣẹ́ aṣọ́bodè sílẹ̀ nílẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, owó tí ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun níléeṣẹ́ yìí pa wọnú òṣùwọ̀n ìjọba àpapọ̀ lọ́dún 2024 tá a ṣẹ̀ṣẹ̀ lò kọjá lọ yìí ju ti ọdún 2023 lọ ní ìlọ́po ìlọ́po lọ́nà ẹgbẹ̀rún kan àti díẹ̀. Èyí jẹ́ èrè iṣẹ́ àṣekára tí èmi àtàwọn òṣìṣẹ́ aṣọ́bodè abẹ́ mi ń ṣe lójoojúmọ́. Ó wáá gba àwọn oníṣòwò tí wọ́n ti ilẹ̀ òkèèrè kó ọjà wá sórílẹ̀‐èdè wa níyànjú láti máa gbé àwọn ọjà wọn gba ọ̀nà tó tọ́, kí wọ́n sì máa san owó ibodè tó yẹ sápò ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ ló kìlọ̀ fún àwọn oníṣòwò ìrẹsì láti yéé máa kó ìrẹsì ilẹ̀ òkèèrè wọ Nàìjíríà wá, nítorí ńṣe nírú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ń kó òkúta bá àwọn èyí tí à ń pèsè fúnra wa lábẹ́lé, tó sì ń ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.